Àtíkù, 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 Àtíkù ṣẹ́dáńgá, Àtíkù ṣẹ́gọ̀wé, Àtíkù ṣẹ́gà, ah, Àtíkù, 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 pay us our money. Àtíkù, tí ayé ò bá fẹ́ rún, Àtíkù, títí ò bá fẹ́ yẹ̀, pay us our money. Ah, ọmọ Yorùbá, nǹkan ṣe wá. Wọ́n ti rún wa o, wàláì, wọ́n ti rún wa sára, wọ́n ti rún wa ti tẹ̀. This is one of those things táyé sọ pé ẹ jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀, ká lọ dá dúró ti wa. Tó bá yẹ pé ọmọ Yorùbá ló ṣe tÁtíkù ṣe yìí ni, ariwo á ti pọ̀. Àmọ́ o, ó lọ́wọ́ ọmọ Yorùbá náà nínú o, because Àtíkù ṣe léyìí under the watch of Ọbásanjọ́. Àwọn méjì gan-an jọ ṣe. Now Ọbásanjọ́ ti ó tún ti support Òbí fún wa. Ọbásanjọ́ tó lajú kalẹ̀ tó ní Àtíkù, listen to Àtíkù, ẹgbọ́n tÁtíkù fẹ́ sọ. Àtíkù, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ ẹnu rẹ.
Very emotional about it because I believe if we had handled the issue of electricity when we were in office by 2005, we would have provided enough electricity for the people of this country. But unfortunately, we did not follow that route.
Ṣé ń gbọ́? Ṣe gbọ́ tÁtíkù sọ? Unfortunately, àwọn ò ṣe. Unfortunately pa ẹ́ ń bẹ̀ yẹn. Àtíkù, unfortunately kill you there. Okay, if unfortunately you fail to provide the enough for us, the light, the electricity, Atiku just admitted they allocated owó $16 billion. We are talking about $16 billion. Ọmọ Yorùbá, ẹ rí pé nǹkan ti ṣe wá. Atiku and Ọbásanjọ́ allocated 16 billion, not million, $16 billion. Èmi kọ́ ni mo sọ, òun lẹ́ ń gbọ́ lẹ́nu ẹ̀. Ó ní unfortunately àwọn bá ti ṣe. And where is the $16 billion? Tá bá fowó yẹn ṣiṣẹ́ láti 2005 di ìsìn, èló lówó yẹn ti máa generate? Kí ni interest ti máa gorí owó yẹn? Instead yẹn, owó tẹ́ gbà fún owó electricity, Àtíkù mú owó yẹn, ó fi ṣí Mikano generator pé ẹ ní rí náà lò ní ẹ̀yìn, ẹ ní lo náà ní. This is to tell you pé there is always divide. Wọ́n fẹ́ kí ipò olówó wà lọ́tọ̀, kí ipò tálíkà wà lọ́tọ̀, kí àwọn kan máa fi iná sùn with generator, and ẹni tí wọ́n dé avoid generator, a ti mọ̀ pé set àwọn tálíkà nìyẹn. Lókà kó ṣe lọ́ra I pass my neighbor. Àtíkù, ojú ò tì ẹ́. Ìwọ tó yẹ kó daṣọ bojú, kó máa bí ẹ pé kí ló ṣe ẹ́, kó tó kó ò lè rìn. Àtíkù, wọ́n tó yẹ pé kó ní kí ló ṣe ẹ́ o, kó ní nǹkan rọ́ọ̀lù ẹ̀, ó tún wá padà wá olóòtú fẹ́ contest fún president ìlú tó gba 16 billion fún owó ná bẹ̀ tí ò ṣe náà yẹn, $16 billion. Ọlọ́run nìkan náà máa ń pè ní unquestionable God. You think we will not question you? Ẹ rò bóyá ní question yín ni. And Ọbásanjọ́ náà tó ní order is wash. Àtíkù jí owó tó yẹ pé ó lè bọ́ 300 million Nigerians fún 400 years. Ọbásanjọ́ is here to sell Peter Obi for us. Ṣé bá yẹ gàn tó lẹ̀ Nàìjíríà lélẹ́yìí ni? Ṣé bá ṣe gàn tó lélẹ́yìí ni? Adẹ́nká gba Yorùbá nation, ká kó lábẹ́ àwọn people yìí, ká dá dúró. Is Buhari saying anything about him? Buhari will not say anything about him. Buhari ò ní sọ anything. Yet they will still wọ́n keep on láti máa rotate ara wọn. Tátìkù bá ti kó òun ti retire nísìn, Àtìkù náà tó fi ọmọ ẹ̀ sí the same way tí àwọn tó kù náà fi ọmọ wọn sí. For how long la máa ṣe ẹrú? $16 billion, mélòó ni wá? Mélòó ni gbogbo ọmọ Nàìjíríà pátápátá? Àtìkù, ó bẹ̀rù Ọlọ́run o. Wàhálà. Àtìkù tún lọ sílẹ̀ Yorùbá. Àtìkù lọ sí ẹ̀hún, kí lórúkọ ẹ̀, ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá tó ń bọ̀ táwọn tó ń dó tẹ̀lé Àtìkù ní ìbá wọn wí. Ebi ni Wọ́n ti fi ebi pa wọ́n, wọn ò lè ronú. Àtíkù is now campaign pé tó ń bá wọlé, wọn á ta port. Àtíkù, tó bá wọlé, wọn á ta port. Ẹ kó tó wá ta port, àwa ò ní gbà. Ilẹ̀ bàbá tiwa ní port. Àwa máa kó ẹrù wa, à á sá fún yín. Ká tó jí làárọ̀, kó tó pẹ́ máa lẹ̀ fọ́ sẹ́ẹ̀lì mọ́ ní kálukú láyà, kí iṣẹ́ náà máa mú alẹ́ yẹn kọ̀ọ̀kan. À ní dúró, a máa sá lọ fún yín ni. Listen to Atiku. Continue o, Atiku, continue.
Money from local government, states, federal government, and others. First set of contracts were given. Some contracts were paid 100%. We left, nothing was achieved.
Some contract was left, was collected 100% and we left nothing in the office. Mo gbé o, mo gbé o, Atiku pa mí o. Atiku, so you know you guys left nothing in the office, and that same office ló wá padà wá, ló wá sọ pé ó tún fẹ́ di president. Ah, yeah, Atiku ò ní gbádùn. Shameless set of people. Ah, Atiku, and people here ní àlàáfíà. So you are not even ashamed of yourself láti padà wá. What you will tell us ni pé you are Mr. Nigeria. O fẹ́ Hausa, o fẹ́ Igbo, o fẹ́ Yorùbá. And how does that concern us? How does that bring down the price of rice in the market? Atiku, o fẹ́ Hausa, o fẹ́ Igbo, o fẹ́ Yorùbá, ìwọ ni Mr. Nigeria. So because you are Mr. Nigeria, tó ṣe gbọdọ̀ rún ayé wa, ló ṣe gbọdọ̀ fọ́ tiwa mọ́gi. Ẹ bẹ̀rù Ọlọ́run o, Mr. Bọ̀dá Àtìkù, wàhálà yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìyàwó ẹ̀ náà wá bọ́ta, Madam Títí, ó ní ẹ dìbò fọ́kọ òun, ọkọ òun máa ní kí Boko Haram á stop Boko Haram. Definitely, ayé pẹ́pẹ́ wà lára àwọn tó mú wọn wá. If Buhari, a retired general tí wọ́n fi kó wa lọ́bẹ̀ jẹ́njọ́ wo ní 2015, mo máa stop. Ó ní, "Who is Boko Haram? Who is Boko Haram? They are nothing, they are nothing." Ó wọlé tán sí ni wọ́n wá ń generate lọ rẹpẹtẹ, wọ́n wá gbalẹ̀. Now wọ́n lọ́kọ tiẹ̀ máa ọmọ bá wa pa ṣọ́kọ ẹ ló kó wọn wá, because tó bá mú àti wáyé olùnàgún ló yẹ kó má ti lọ ẹ o. Tó bá dẹ̀ so ẹran mọ́lẹ̀ ló máa fún ní pákí. Madam Títí, àbí ṣọ́kọ yín, ọkọ yín ló mewúrẹ́ so mọ́lẹ̀ ni ló máa fẹ́ràn ọ̀hún ní pákí tewúrẹ́ ó jẹ? Ọ̀rọ̀ nìyẹn. Tí ìbá yẹ pọkọ yín ló mewúrẹ́ so mọ́lẹ̀, ẹ lè sọ pé òun máa fún ní pákí. Tọkọ yín bá dẹ̀ tí máa ti wáyé onílọ̀gùn, ẹ lè sọ fún wa pé wọn máa ti ná ẹ. Ẹ wá lè máa fún àwọn secondary school ní scholarship. Ẹ fẹ́ gbọ́, Mr. Títí, ìyàwó Àtìkù, tó wáyé pé lóòótọ́ lọkọ yín máa stop Boko, ẹ jẹ́ kó stop ẹ̀ nísìn, kó fi campaign ẹ, kó stop ẹ, kó kájí má gbọ́n tó kó náà, a máa eradicate wọn, kó ṣe nísìn, kó fi campaign. Ẹ máa fún àwọn ọmọ secondary school ní scholarship. Ibì kankan láti máa bẹ̀rẹ̀ kó tó dé secondary school. Ọmọ tó ro primary school san fún ọmọ sí òró jẹjẹ tó ti drop out, ṣáà lè lọ secondary school délẹ̀? Àbí ẹ̀ mọ̀ pé ìlú lè ní ẹ̀ mọ́ hardship tó wà nílùú ni. Ọmọ tí ò jẹun, báwo ló ṣe máa kàwé táwọn fi jáde secondary school, tá gba scholarship? Ẹ ṣé o, Madam Títí, kẹ́ ẹ ní nice time. Ẹ yẹ kí ọkọ yóò kọ́ sọ $16 billion ẹ tó wà lọ́wọ́ ẹ kó kọ́kọ́ fún wa ná, ká tó wá gbọ́rọ̀ lẹ́nu yín. Nàìjíríà ti wá, Nàìjíríà ti gọ̀ débi pé olórí fẹ́ campaign, ó ní Mr òun fẹ́ Haúsá, òun fẹ́ Ìgbò, òun fẹ́ Yorùbá ló fi ń campaign fún wa. Ẹ ní gbádùn. Ẹ kí mo sọ fún yín, wàhálà, ẹ ní gbádùn, ẹ ní gbádùn.